Ó ti sọ dasán o. Ìmọ̀ ọ̀tá ti sọ dọ́fọ́ o. Olóore ni bàbá tèmi o. Olóore ni bàbá tó dá. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ọba tó fìdí ayé sọ̀rọ̀ o. Mímọ́ mímọ́ ẹlẹ́rù ni bàbá o. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ìyanu o. Ará ilé o. Ará ilé o. Èrò ọ̀nà ee bàbá mi Jésù kò ṣe. Nínú ayé ìbùkún Olúwa, ará ilé o. Ará ilé o. Falala, falala o. Falala, falala o. Làwọn dọ́là Jésù falala. Làwọn dọ́là Jésù nínú ìdílé o. Làwọn dọ́là Jésù nílé ìwà o. Torí pé Jésù nìkan ni mo ní ní bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá o. Tó bá rí bẹ́ẹ̀, ó mọ̀ pé ó dìde o. Mo mọ̀ pé ó dìde o. Mo mọ̀ pé ó dìde o. Ọ̀tá mi máa yọ̀ mí oṣù fẹ́lẹ́ ìfẹ́. Akéde dìde dandan nínú ìṣòro. Mo mọ̀ pé ó dìde o. Mo mọ̀ pé. Olúwa, ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ̀. Olúwa, ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ̀. Má máa jẹ́ n padà sábúlé o, ọkọ̀ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀. Ìsáyẹ̀ ní òní.
Lé àdúrà lọ. Àwọn kan ṣẹ̀sín mi Jésù, wọ́n ní Jésù lè fún mi lọ́mọ mi. Àwọn kan ṣẹ̀sín mi Jésù, wọ́n ní Jésù lè fún mi lọ́kọ mi o. Wọ́n sọ̀rọ̀ ẹ̀gá, wọ́n sọ̀rọ̀ ìyá, wọ́n yẹ̀yẹ́ mi Jésù o. Wọ́n sọ̀rọ̀ ẹ̀gá, wọ́n sọ̀rọ̀ ìyá, wọ́n yẹ̀yẹ́ mi Jésù o. Bàbá mi ṣe o Jésù, aráyé wò mí mọ́. Bàbá mi ṣe o Jésù, gbogbo ẹbí mi wò mí mọ́. Aráyé wò mí mọ́. Gbogbo ẹbí wò mí mọ́ Jésù. Ojú rẹ̀ ìrìn ayé mi yóò dìde o. Lójú àwọn obìnrin nìrìn ayé wa yóò dìde. Lójú rẹ̀ ayé mi yóò dìde. Nǹkan yìí dá mi lójú, ẹ̀sìn ó yé mi yéké. Ọjọ́ òní láti lè kúrò, ọjọ́ ọ̀la mi máa dára. Ìrètí máa fẹ́ ọ, fún igi tí a gé lórí. Ìrètí máa fẹ́ ọ, fún igi tí a gé lulẹ̀. Bó bá tilẹ̀ kó òrùn omi ní ọjọ́ jáde, àyíká mi lójú, ẹ̀sìn
Oyè mi yéké. Ọjọ́ òní máa tilẹ̀ kúrò, ọjọ́ ọ̀la mi á dára.
Kò bá jẹ́ màá tí kò lára, ọjọ́ òní ẹ̀kọ́. Èyí kì í ṣe bànújẹ́ fún mi. Ọjọ́ òní máa tilẹ̀ kúrò, ọjọ́ ọ̀la mi á dára.
Oyè mi yéké. Ọjọ́ òní máa tilẹ̀ kúrò, ọjọ́ ọ̀la mi á dára.
Tí mo bá mú tí alágbára lọ́jọ́ òní, èyí kì í ṣe bànújẹ́ fún mi. Ọjọ́ òní máa tilẹ̀ kọ̀rọ̀, ọjọ́ ọ̀la mi á dára.
Oyè mi yéké. Ọjọ́ òní máa tilẹ̀ kúrò, ọjọ́ ọ̀la mi á dára.
Mo bá fi kúkúrú ẹ̀ka, mo máa rí lókè ẹ̀kọ́. Èyí kì í ṣe bànújẹ́ fún mi. Ọjọ́ òní máa tilẹ̀ kọ̀rọ̀, ọjọ́ ọ̀la mi á dára.
Oyè mi yéké. Ọjọ́ òní máa tilẹ̀ kúrò, ọjọ́ ọ̀la mi á dára.
Ọjọ́ òní máa lè o, ó lè kókó bí ojú ẹ̀dá. Látòrí èyí rọra rẹ̀ pé níwọ̀n ìgbà tó wà láyé o. Ìrètí yóò máa rí. Ṣọ́jọ́ ọ̀la rẹ̀ á dára o. Ọjọ́ ṣọ́jọ́ ọ̀la rẹ̀ á dára bàbá.
Wọ́n sì lọ jáde o. Bàbá dákun má lọ kó ṣe o. Bàbá dákun má lọ kó jẹ́. Ìgbàgbọ́ wo Jésù ọmọ Ọlọ́run o. Àkókò ìtọ́ lọ fi ṣayé. Kúkúrú lọ fi sọ́jọ́ agbára. Amen. Kí a tó jókòó tàbí ẹ jẹ́ á gbàdúrà ẹyọkan yìí. Ohun tó ń yí ìgbà padà. Ohun tó ń yí ìgbà padà. Olúwa fọ́ sínú ayé mi lóru òní. Ó yá sọ́dàdúrà. I can see our heaven, it is already open. Jésù Kristi Olúwa wa, ọjà jókòó. Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́ ọ. Ó fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ̀ bó ṣe fẹ́ hàn. Bọ́lọ́run làjà kó lè rojú rere rẹ̀. Àyè sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn. Ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀. Wọlé wọlé o, ẹlẹ́ṣẹ̀ wọlé. Ló ń rárá o ní pé ìfẹ́ náà ń dún. Má jáfara o ọ̀rẹ́ mi, ọjọ́ ń kọjá lọ. Wọlé wọlé o, ẹlẹ́ṣẹ̀ wọlé. Kílẹ̀ tó ṣú o, ilẹ̀kùn náà lè tì í. Gbàná ọ̀rẹ́ wọn yóò kábàámọ̀ pé ó ṣe, ó ṣe, ó ṣe o, kò sí àyè máa. Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ tó lè súnmọ́. Ó fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Dágbére fẹ̀ṣẹ̀ kó lè mọ̀ bó ṣe fẹ́ ọ. Ọlọ́run làjà kó lè rojú rere rẹ̀. Ndíyà fòróró sàtúpà rẹ̀. Ṣègìrì ọkọ̀ yàwó dé tán. Wọ́n ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Ayé yọ̀mí, Jésù ń bọ̀. Wọ́n ń wò mí o, wọ́n ń wò ọ́ o, wọ́n ń wò wá. Àwọn tó ṣẹ́gun ṣáájú wọ́n wò wá bí a ti ń jà. Énọ́kù tó bọ́ lọ́rùn rìn ó ń wò wá, bẹ́ẹ̀ sì ni Mósè ń wò wá. Bàbá Babalọ́lá ń wò wá, ń wò wá bí a ti ń jà. Ọmọ Ọlọ́run tó ń bá ayé kẹ́gbẹ́, Kírísítíẹ́nì alágàbàgebè. Ṣé àrùn tí Mósè ń lọ láwa náà ń lọ? Ọmọ Ọlọ́run tó ń yòde, Kírísítẹ́nì tó ń gbéraga. Ṣé àrùn tí Tímótì ń lọ láwa náà ń lọ?
Yangàn nínú àgbèrè. Ṣé àrùn tí Joseph ń lọ láwa náà ń lọ? Ó ń bọ̀ tètè ìgbà kan kọ́ ẹ̀gbọ́. Jésù onídàájọ́ ayé. Bíbọ̀ rẹ̀ bí olè lóru ni. Kristẹni ẹ múra ká lè fáyọ̀ pàdé Olúwa. Èyí kì í ṣe òpin. Èyí kì í ṣe òpin. Ìṣubú tí o níyẹn kì í ṣòpin rẹ̀. Ó sì lè dìde o. Má fàyè fún Sátánì kókòkòrò rẹ̀. Amen. Ẹ jẹ́ ká tẹríba ní ìṣẹ́jú kan. Gbogbo ohun tó kù sọ́wọ́ mi tó lè tilẹ̀kùn ọ̀run mọ́ mi. Agbára láti sọ́ọ̀lẹ̀ lóru ni Olúwa fi fún mi, bá Ọlọ́run sọ̀rọ̀. Ó mọ ara rẹ̀, Ọlọ́run sì mọ̀ ọ́. Olúwa, agbára tá a fi ń di ọmọ Ọlọ́run pátápátá, Ẹ̀mí Mímọ́ yọ̀ǹda ẹ̀ fún mi. Mi ò fẹ́ wà bákan náà. Tó bá jí jẹ́ ìyẹn nìkan la rí mú lọ lóru òní, á ọmọ ogun ńlá mà ní. Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tó dára sí wa, gba ọpẹ́ wa. Ẹ ṣàmì, gbà yẹn wá. Ọ̀rọ̀ rẹ ti jáde sí wa, má jẹ́ á gbọ́ lásán, má jẹ́ á jẹ̀bi o. Ṣàánú fún wa, jẹ́ á bá ọ jọba. Ohun tó pa ẹnìkan lẹ́kún wọnú òru ìyìn tòní, bí a ṣe ń yin Ọlọ́run yẹn, ó ti wá ò ní rí mọ́. Ayé mi, ayé yín kò ní wà bákan náà. Ìran tí o gbé lé ọmọ rẹ lọ́wọ́, àwọn màmá wa Ìbùkún Olúwa, ìran náà, Olúwa má jẹ́ ó kú. Má ṣàmì bí wọn àṣàmì, Olúwa, ìran yìí, Olúwa má jẹ́ ó kú. Àtàwọn àtàwọn tí a délé ká lè máa gbé ọ̀gá. Ó ti rí bẹ́ẹ̀, Jésù Kristi Olúwa wa.
Ẹ pàtẹ́wọ́.